Kí ló dé tó jẹ́ pé èmi lórí bú?
Àwọn ìyá délé rè.
Èmi lórí robi sí? Ọlọ́run ọba tó dá ọ tí ò fún ọ lówó.
Sáré kó mọ ara mọ́.
Ò rí nǹkan kan ṣe fún un.
Ẹdún jọ bí ìbò.
Ó wá béèrè 2K lọ́mí wá ní òsì.
Ẹni tó bí ọmọ dá.
Ó wá bẹ̀rẹ̀ sí ní post, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ó wá sọlé ayé di fíìmù Yorùbá.
Ìmẹ̀lẹ́.
Ó sáré yà á kíákíá. Ìpè tó bá padà yá, ìwọ dẹni tó ní èmi ó wá dá láìní. Màá wá wá sọ́dọ̀ rẹ láti wá tọrọ jẹ.
Ayé ẹ̀yin náà.
Ìwọ náà ò wá ní fún mi. Àlàyé, calm down.
Ọ̀dára.
A ò jọ ní lọ́wọ́ ní situation Nàìjíríà jọ bá gbogbo wa ní.
Àjàládùn.
Nítorí pé o ti ní ń fún ọmọ ní òsì. Ò wá lérò pé mo kàn dín ṣe é ni.
Kẹ́ mọ̀ mọ̀ gbà pé.
Ó yẹ kí làákàyè tiẹ̀ náà ò sọ fún ọ wípé àsìkò yìí jọ dé bá everybody ní gbogbo wa ní sápá ń bájà.
Ènìyàn yóò ṣe é ṣe gbangba.
Ọlọ́wọ́ yóò dá.
Ó yẹ kó o mọ̀ pé gbogbo wa pátápátá ní sápá ń bájà lásìkò tá a wà yìí.
Ìṣùgbà Àkúrẹ́.
Ẹnìkan ò rẹ́ nìkan bínú sí.
Tọmọ.
Tó o kò calm down, tó o bá ní fún ọ, tó o tí n bá ní kò sí.
Ìgbòlúgí.
Kì í ṣe pé mo kàn dín ṣe èmi ní òní ni.
Lómìnú fẹ́ kọ́ mi.
Tó bá wá jẹ́ pọ̀ gbà mí gbọ́.
Èèyàn rẹ ni.
Ọlọ́wọ́.
Ìwọ nìyẹn Ọlọ́run nù.
Bàdókun, omi àdàgúnlẹ̀ ọkọ̀ sàfẹ́ bàdókun.
Omi ọ̀sẹ̀ ọjà tètè.
Tó bá jẹ́ pé bí mo ṣe sọ yìí kò wá tẹ́ Ọlọ́run, ò gbà mí gbọ́.
Ọmọ àlè ọjà mọ̀ pé.
Má worry.
Àjùdá àwọn lọ́lọ́mọ ọkọ níbi ń dún ni.
Ìgbà tó o ti ṣiṣẹ́ kankan sí mi lọ́wọ́ yẹn, tó jẹ́ pé owó iṣẹ́ tó o ṣe òun ló takú tì mí lọ́rùn pé o fẹ́ gbà.
Yóò kó àyàn.
Yóò ṣeé ṣe làgbà.
Ihun tó ń wá ń di iṣu kọ, èpè náà ló padà gbà nídìí ewùrà.
Jẹ́gìrì wálé bolúwa.
Sọ gbọ́, n ní sọ jù bẹ́ẹ̀ lọ fún ọ.
Lẹ́yìn lórí ìṣó.
Ó dàbọ̀.
Lọ́wọ́ àyàn láti ìdáfẹ́ lọ.